Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àmì ẹranko náà apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Ìfihàn orí 13 ẹsẹ̀ 16. Ó sì mú gbogbo wọn, àti kékeré àti ńlá, ọlọ́rọ̀ àti tálákà, òmìnira àti ẹrú, kí a fi àmì kan fún wọn lé ọwọ́ ọ̀tún wọn tàbí ní iwájú wọn. Ìfihàn orí 13 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ìfihàn orí 13, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 18. Mo sì rí ẹranko mìíràn gòkè láti inú ilẹ̀ wá, ó sì ní ìwo méjì bí ọ̀dọ́ àgùntàn, ó sì ń sọ̀rọ̀ bí dragoni, ó sì ń lo gbogbo agbára ẹranko ìkíní níwájú rẹ̀. Ó sì mú ilẹ̀ ayé àti àwọn tí ń gbé inú rẹ̀ foríbalẹ̀ fún ẹranko ìkíní tí a ti wo ọgbẹ́ àṣápa rẹ̀ sàn. Ó sì ń ṣe ohun ìyanu ńlá, àní tí ó fi ń mú iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá sí ilẹ̀ ayé níwájú àwọn ènìyàn. Ó sì ń tan àwọn tí ń gbé orí ilẹ̀ ayé jẹ nípa àwọn ohun ìyanu tí a fi fún un láti ṣe níwájú ẹranko náà. Ó ń wí fún àwọn tí ń gbé orí ilẹ̀ ayé láti ya àwòrán fún ẹranko náà tí ó ti gba ọgbẹ́ idà tí ó sì yè. A sì fi fún un láti fi ẹ̀mí fún àwòrán ẹran náà kí ó sì máa sọ̀rọ̀, kí ó sì mú kí a pa gbogbo àwọn tí kò foríbalẹ̀ fún ẹranko náà. Ó sì mú gbogbo wọn, àti kékeré àti ńlá, ọlọ́rọ̀ àti tálíkà, òmìnira àti ẹrú, kí a fi àmì kan fún wọn lé ọwọ́ ọ̀tún wọn tàbí ní iwájú wọn, àti kí ẹnikẹ́ni má lè rà tàbí kí ó tà bí kò ṣe ẹni tí ó bá ní àmì ẹranko náà tàbí iye orúkọ rẹ̀. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Níhìn ni ọgbọ́n gbé wà, ẹni tí ó bá ní òye kí ó ṣírò iye tí ń bẹ lára ẹranko náà. Nítorí iye ènìyàn ni, iye rẹ̀ náà sì jẹ́ 666. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ ti gbọ́ nípa àmì ẹranko, ṣùgbọ́n wọn kò tíì rí ààyè láti wo ohun tó jẹ́ ní pàtó. Ìwé Mímọ́ fún wa ní òye díẹ̀ nínú Bíbélì kíkà wa fún tòní. Àmì ẹranko lè wá ní onírúurú ọ̀nà. Ó lè jẹ́ àmì orúkọ tàbí nọ́mbà orúkọ náà. Èyíkéyìí tó bá jẹ́, ó dúró fún ẹranko náà. Ẹnikẹ́ni tí ó bá sì gbà á sí iwájú orí rẹ̀ tàbí ọwọ́ ọ̀tún ni a ó dámọ̀ gẹ́gẹ́ bí olùsìn ẹranko náà. Kìkì irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni ààyè yóò wà fún láti rà tàbí láti tà tàbí láti jẹ́ alábàápín ní àwùjọ lẹ́yìn tí ìgbàsókè ti ṣẹlẹ̀. Ẹnikẹ́ni tí ó bá kọ̀ láti gba àmì ẹranko ni wọn yóò lé tí wọn yóò sì pa. Ní báyìí, kí ni àmì yìí lè jẹ́ gangan? Ní ọjọ́ Jòhánù Àpọ́stólì, kò sí ẹ̀rọ ìgbàlódé, nítorí náà ó lè ṣe àpèjúwe ohun gbogbo tí ó rí nínú ìran nípa lílo àwọn ohun tí ó rí ní àyíká rẹ̀. Àmì tó wà ní iwájú orí tàbí ọwọ́ gbọ́dọ̀ jẹ́ èyí tí a fi ẹ̀rọ ṣe, tó sì gbọ́dọ̀ jẹ́ ohun tí kò ṣeé parẹ́. Ìdí tó fi dàbíi pé Tàtúù jọ ohun tí kì í parẹ́ ni pé wọ́n gbé e lé àwọ̀ ara. Ṣùgbọ́n wọ́n lè máa parẹ́ díẹ̀díẹ̀ nígbà tó bá yá, ó sì ṣeé parẹ́ pẹ̀lú iṣẹ́ abẹ. Níwọ̀n ìgbà tí àmì yìí jẹ́ èyí tó ṣe pàtàkì sí ìdánwò àti ayé àwọn ènìyàn, kò ní jẹ́ èyí tó ṣeé parẹ́ tàbí tó lè parẹ́ fúnra rẹ̀ díẹ̀díẹ̀. Èyí túmọ̀ sí pé yóò wọ inú ara lọ dáadáa. Ó ṣeé ṣe kí ó jẹ́ ohun tí wọ́n máa gbé sínú, kì í ṣe èyí tí wọn yóò gbà ní ara tí yóò hàn ní gbangba. Tí àmì ẹranko yìí bá ṣeé ṣe kó jẹ́ ohun tí a gbé sínú ara, á jẹ́ pé ó túmọ̀ sí pé nǹkan kan yóò wọ inú ara àwọn tó bá kù lẹ́yìn ìgbàsókè, yóò sì jẹ́ àmì ìforíbalẹ̀ fún ẹranko náà bí a ti rí nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 4. Yóò jẹ́ àmì tí ó ń sọ fún gbogbo ènìyàn pé mo jẹ́ olótìítọ́ sí ẹranko náà, mò ń gbọ́ràn sí i. A ó máa fi àmì yìí darí wọn àti láti rí i dájú pé wọ́n ṣe ti ẹranko náà yálà wọ́n fẹ́ tàbí wọ́n kọ̀. N ó máa jíròrò síwájú sí i ní ọ̀la lórí àmì ẹranko yìí, ṣùgbọ́n mo fẹ́ rọ̀ ọ́ lónìí kí o yọ̀ǹda ayé rẹ fún Jésù Kristi tí o kò bá tíì ṣe bẹ́ẹ̀. Ó kú fún ẹ̀ṣẹ̀ rẹ kí ìwọ bá lè bá jọba ní ayérayé. Má jẹ́ kí ètùtù rẹ̀ lọ lásán lórí rẹ. Kókó ẹ̀kọ́ yìí: àwọn tí ó bá pàdánù ìgbàsókè yóò gba àmì ẹranko láti lè wà lórílẹ̀-èdè ayé. Má ṣe pàdánù ìgbàsókè kí o má bàa di ẹrú fún èṣù. Orin Àpáta Ayérayé. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 52 títí dé orin Dáfídì orí 118. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.